Àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo fún oore gbogbo, fún àánú gbogbo èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. We thank you, O God, for grace of your love towards us. We say thank you to you, God. A dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. A dúpẹ́ fún ìtọ́jú rẹ nínú ayé wa. A dúpẹ́ fún ààbò rẹ nínú ayé wa. We are here to thank you. A fi ọpẹ́ fún a dá gbogbo ògo ìpadà fún ìwọ Jésù. A yìn ọ́ fún oore ńlá. A dúpẹ́ fún ìpinnu agbára rẹ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, gbọpẹ́ gbà yìí. Ìwọ ológo jùlọ, ìwọ la gbéga. Ìwọ ológo jùlọ, ìwọ la fìyìn fún. Jésù gbọpẹ́, Jésù gbà yìí. Àwa tẹ̀ ọ́ wá, Jésù náà agbára rẹ. Manifest your power, O God. Jẹ́wọ́ agbára rẹ lónìí. Dábìrà bàbá, a ó yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's begin to thank the Lord. Let's begin to worship Him. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Oore Ọlọ́run nínú ayé wa o. Oore Ọlọ́run tí ò fìgbà kan dúró. Àánú Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀ nínú ayé wa, nínú ayé ọmọ wa gbogbo. Let's thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún wa. Let's thank Him. Let's appreciate Him. The Lord that is for us, the Lord that is with us, the Lord that's in our life. Ọba tó wà nínú ayé wa. We thank you, O God. We thank you, O God. We thank you, O God. We honor you, O God. We praise you, O God. We exalt you, O God. We honor that name that is above every other name. We praise that name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Fún ìwàláàyè rẹ nínú ayé wa. Fún ìwàláàyè rẹ nínú ilé wa. Fún ìwàláàyè rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ pé ó ṣe. Ó ṣe o. Bàbá, dá ọpẹ́ padà fún ọ. Jésù ṣe. A dá gbogbo ògo padà fún ọ. Jésù ṣe. A dá gbogbo ìyìn padà fún ọ. Jésù ṣe. Ẹlẹ́rù ni ó ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù olóore ọ̀fẹ́, Ọlọ́run gbogbo àgbáyé, we thank you. Ọlọ́run gbogbo àgbáyé, I thank you. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó mú wa dé lónìí. Ẹ jẹ́ ká dúpẹ́ ọba tí ń gbọ́ àdúrà. Ọba tí ń dá àwọn tiẹ̀ lóhùn. Let's exalt him. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Let's lift our voice and bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣe. Wọ́n tó dojú ìgbàgbọ́ tì mí. Wọ́n tó dojú ìgbàgbọ́ tì ayé mi. Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí. Dúpẹ́ fún Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run fún àánú yìí. We thank you, O God. We worship you, O God. We honor you, O God. We praise you, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ò ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́ ò ṣe. We thank you. We exalt you. We magnify you. We honor you. We praise you. We thank you, Jehovah God. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ fún oore ńlá, a yìn ọ́ fún àánú ńlá, a yìn ọ́ fún ọwọ́ agbára ńlá, a yìn ọ́. We thank you. Just begin to exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́ ibi tó bá ayé wa dé lónìí. Ẹ ká dúpẹ́ ibi tí ó sì mú ayé wa lọ. Ẹ ká fi gbogbo ọpẹ́ fún gbogbo alágbára yìí o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ò ṣé. Ọlọ́run Ísírẹ́lì ò ṣé. Jésù ṣé. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ ọba tí òjòjú tì ọ́. Ọlọ́run ò ṣé o. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run wa. Thank you, Lord. Ọlọ́run wa. We thank you. We exalt you. We magnify you. A dá gbogbo ọpẹ́ ìpadà fún ọ. I honor Thank you for your grace. I thank you for your spirit. I thank you for your kindness. I thank you for your goodness. I thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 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 Olúwa o ṣé. Olúwa o ṣé. Olúwa o ṣé. Lakasutaka basutukuba. Olúwa o ṣé. Olúwa o ṣé. Olúwa o ṣé. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fọpẹ́ fún. Just thank him. Give that honor to him. A gbé ọ ga, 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 a gbé ọ ga. A yìn ọ́, a fi ògo fún ọ. A gbé ọ ga, a yìn ọ́, a fi ọpẹ́ fún ọ. A gbé ọ ga fún oore ìmọ́lẹ̀ rẹ nínú ayé wa, fún àánú rẹ, èyí tó pọ̀ bí iyanrìn, fún orúkọ tó fún wa, fún orúkọ rẹ, èyí tó fún wa, èyí tó jẹ́ bí agbára wa. We thank you. A yìn ọ́, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Yìn Ọlọ́run. Dúpẹ́ ọba Abraham, ọba tó jọba lókè, ẹni tó wà títí láé, Ọlọ́run ìfẹ́. Yìn Ọlọ́run Abraham tó jọba lókè, ẹni tí wà títí láé, Ọlọ́run ìfẹ́, Jehovah láyé mi, gbogbo ẹ̀dá jẹ́wọ́. Mo fi bùkún forúkọ rẹ títí láé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ ọba tó gbà ọ́. Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ̀yin ọba ògo, ológo jùlọ. Ẹ kọrin ìfẹ́ àti ìpàrẹ́. Aláàbò wa ní akẹ́nigbani. Ògbénu ògo ẹlẹ́rù ní. Kábíyèsí. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him. Thank him from your heart. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó sọ ẹrù mi ìdayọ̀, tó mú ń bànújẹ́ tán o. Orin elétí ẹlẹ́ṣẹ̀. Iye àti ìyèrà gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, lọ́ba o, ọwọ́ rẹ̀ dà, lọ́ba o, kábíyèsí máa bá óyá, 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 ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o, alágbára lórí ohun gbogbo ni mò ń ṣẹ́. Ó yá, ṣe lọ́ba lórí ilé rẹ ni. Ṣe lọ́ba nínú ilé rẹ gbogbo sẹ́. Ọba àwọn ọba, Olódùmarè bàbá mi o.
Ọba tí ń gbọ́ àdúrà, ọba tó wà pẹ̀lú àwọn tiẹ̀. Jésù, Ọlọ́run àgbáyé sẹ́, ọba tó lágbára lórí ohun gbogbo, Ọlọ́run àgbáyé o, you are mighty. Óyá óyá, Ọlọ́run àgbáyé sẹ́, you are mighty. Ebi wà ló fojú ọ̀run ṣaṣọ bora, kábíyèsí. Ebi wà lójoojú ọ̀run ṣaṣọ bora, bàbá. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Kábíyèsí ńlá bàbá mi o. Ayi màkàílì màsáìdà. Ọba tó pọ̀ nígbà tágbára Olódùmarè. Ọba tó pọ̀ nípa tágbá lórí ayé rẹ ni mò ń wíṣẹ́, bàbá mi ńlá. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé bàbá mi, you are mighty. Ebi wa ló fojú ọ̀run ṣaṣọ bora. Ebi wa ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, ó yá. Ọba tó pọ̀ nígbà tágbára. Ọba tó ṣe ìyanu ayé rẹ tọmọtọmọ. Olódùmarè, aṣáájú ogun, akẹ́yìn ogun, bàbá mi o. Ọba tó gbà wọn tiẹ̀ là lọ́wọ́ ìṣòro. Óyá óyá. Ọlọ́run àgbáyé, you are mighty. Alágbára ni Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ebi wa ló fojú ọ̀run ṣaṣọ bora. Ebi wa ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty. Kábíyèsí, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan-an, ọpẹ́ rẹ̀ dà. Ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan-an, oníkábíyèsí Olódùmarè. Ọba gbogbo ayé sá. Bàbá, ẹ ṣé gan-an lórí ilé, lórí ọmọ, ọba gbogbo ayé. Kábíyèsí bàbá ńlá. Bàbá, ẹ ṣé gan-an. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba gbogbo ayé sá. Ó ṣé bàbá mi o. Ó ṣé bàbá mi o, Olódùmarè, ọba gbogbo ayé. Ó ṣé bàbá mi o, alágbára, bàbá, ẹ ṣé gan-an. Oníkábíyèsí ọba gbogbo ayé. Ó ṣé lórí ilé, lórí ọmọ. Àǹdàjà yàbá kóso tó tẹ̀lé ní kótìyà. Óyá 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 o. Ọba gbogbo ayé. Olódùmarè ńlá. Àǹdà yàbá kò pranda kíjègèrè. Óyá óyá o, bàbá mi o, ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan-an. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe inú ayé rẹ. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù Ọlọ́run yàn. Jésù ṣe o. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí tó pọ̀ nípa tágbára. Jésù. Jésù ṣe o, ṣe o, ṣe lórí ilé mi. Kábíyèsí ó ṣe o, yìn yìn. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù. Òun ló Yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù. Ẹ bá mi gbé bàbá ga sẹ́sẹ́sẹ́sẹ́. Ẹ gbé gágágà màsà tẹ́lẹ̀bò. Ẹ bá mi gbé Jésù. Ó kú nítorí ayé mi. Ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Kábíyèsí ó ṣé o. Ọlọ́run mi ó ṣé. Jésù ṣé. Jésù ṣé o. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi, fún ìfẹ́ tó ní sáyé mi, fún ìfẹ́. Ọlọ́run ìfẹ́. Àwa yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá júbà rẹ. Ọba tó bá that is not dealing with us according to the measure of our sin. Kò tẹ̀ yẹ ká dó, kò tẹ̀ yẹ ká jókòó níbo, kò tẹ̀ yẹ ká tẹ̀ wá ń bí. Nínú ìṣe ni tàbí ìwà tàbí inú èrò ni àpé ó dọ̀tí níwájú Ọlọ́run tó mọ̀ yìí. Ṣùgbọ́n ó gbà wá. Ọlọ́run ìfẹ́ o. Àwa yìn ọ́ o. Kábíyèsí bàbá mi o. Ebi Ọlọ́run ìfẹ́ o. Mo wá júbà rẹ fún ìfẹ́ tó ní sí mi o. Fún ìfẹ́ tó ní sí ayé àwọn ọmọ gbogbo. Ọlọ́run ìfẹ́ o. Àwa júbà rẹ. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì. Ẹ wólẹ̀ fún dúpẹ́ máì màkàrí màsáyà. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn ọ́, kò tó níwájú rẹ o, kò tó láti fọpẹ́ fún Olódùmarè. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti fi ìyìn fún ọ o, kò tó láti fi gbogbo ògo, kò tó láti fi ìyìn fún Olódùmarè iṣẹ́ ọba tó lágbára lórí ohun gbogbo. Ẹgbẹ̀rún ahọ́n mi ò tó, kò tó láti fi ìyìn fún ọ. Mo ní kò tó láti dúpẹ́, kò tó láti sọ ire, ṣùgbọ́n mo mọ́ ọpẹ́ mi wá, tẹ́wọ́ gbọpẹ́ mi ò bàbá Olódùmarè. Mo ní kó tẹ́wọ́ gbọpẹ́ rẹ ò bá Olódùmarè, tẹ́wọ́ gbọpẹ́ mi ò bàbá Olódùmarè, kó tẹ́wọ́ gbọpẹ́ rẹ o lórí ọmọ Olódùmarè, tẹ́wọ́ gbọpẹ́ mi ò bàbá Olódùmarè lórí iṣẹ́. Mo ní tẹ́wọ́ gbọpẹ́ mi ò bàbá Olódùmarè alágbára o. Mo ní tẹ́wọ́ gbọpẹ́ mi ò bàbá Olódùmarè. Ask the Lord to forgive every sin of your life. Olúwa dárí àṣírí mi jì mí. Ó sọ, ó ní ẹ̀ṣẹ̀ ó máa ń dènà àdúrà. The Bible talks about it, that sin hinders prayers. Ó máa ń dènà. Ẹ o, ó ní tí bá pé àìsàn ní ọkàn àyà mi. Ẹ o, ó ní Ọlọ́run kò ní listen. And tí ò bá listen, kò sí nǹkan kan ò lè jáde. Nothing is coming. Àfi tọ́lọ́run bá listen ni. But ó sì lè rí pé òun ó gbọ́.
When we acknowledge who we are, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mà rè o. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mà tún dé o. Èmi tí kò tiẹ̀ yẹ, tí ò yẹ pàápàá, mo tún tọ̀ ọ́ wá. Ah, dáríjì mi, dáríjì mi, mo fẹ́ ṣèfẹ́ rẹ. Dáríjì mi, mo fẹ́ tẹrí ọkàn mi bá fún ọ. Dáríjì mi, ràn mí lọ́wọ́. Ask the Lord to forgive those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ ìdènà nínú àdúrà ẹ̀ fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ìlú fi sùn, èyí tó máa ń fẹjọ́ mi sùn yẹn. Olúwa, gbogbo ẹ̀ ń fẹ̀jẹ̀ rẹ bá ń parẹ́, fẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ìwọ náà tó dáríjì ọmọnìkejì tó ń béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, kò lè dáríjì ọ. Ọlọ́run náà lè dáríjì ọ. Ẹ mo dáríjì, ṣùgbọ́n mi ní forget ẹ. Ẹ lóòótọ́ ó lè má, ṣùgbọ́n Ọlọ́run náà sọ pé òun máa dáríjì wá, òun máa ń forget ẹ ní. But he is not holding those things against us anymore. I want to come to a place that also you come to a place that also you forget it also. To a place that you will not hold it accountable any that person anymore. Àwa náà ní mú ẹni yẹn náà mọ́lẹ̀ mọ́ gbà. Bàtà bá rántí orúkọ ẹni, ìbínú á tún ru. Ẹlòmíì á tún fi èpè jó. But èpè lẹ́sẹ̀ yẹn, ah ah, mo ti dáríjì. Mo kàn ní pé mi lè bá ṣe láyé mi mọ́ ni, ṣùgbọ́n ayé ẹ̀ bó ṣe máa rí rè. Èèyàn tí dáríjì. Èèyàn tí dáríjì. Ah, ẹ ṣe pè fún ẹ. Ó kọ̀, ó tó yẹ kó kọ̀ dùn mí gan ni, ṣùgbọ́n mi ì lè gbàgbé láéláé, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀, gbogbo àwọn ilé ẹ̀, bó ṣe máa rí fún wọn rèé. Ṣùgbọ́n báwa ni, ah, màá tó bá pè máa gbé. Tó bá pè máa, ṣùgbọ́n ayé ẹ̀, ah, Olúwa ò tí dáríjì o. Èèyàn ìrí lèèyàn á sú. Báwa ni bá, ah, Olúwa ràn mí lọ́wọ́, mo ti dáríjì. Mo dáríjì, mo ti let go. Èṣù àtúnrán létí ó máa ṣe ń kà dáadáa. Ọlọ́run Jésù náà ṣe bẹ́ẹ̀ fún mi. You begin to pray for the person. Bí ẹ ṣe lè get it over nìyẹn. Aya ẹni tó ṣẹ̀ mí, Olúwa jẹ́ ká ayé ẹ dá. Ẹni tó ṣẹ̀ mí, Olúwa jẹ́ kó súre fún. Ẹni tó ṣẹ̀ mí, Olúwa jẹ́ kí ayé ẹ kó níre. Ọlọ́run ràn lọ́wọ́. Ọlọ́run ràn lọ́wọ́. And you begin to do that. Ẹ̀mí ìdáríjì á bẹ̀rẹ̀ sí wọlé wá. You begin to feel relief in your heart. You begin to feel relief in your heart because ẹni tó dáríjì ọmọ ẹni kejì, òun gan wà ní ìgbèkùn ẹni yẹn ni. Mo ṣe báyìí, inú mi ń ru wá ní straight. Kí ló tún ṣẹlẹ̀? Inú mi kàn ń ru ṣáà ni. Òru, òru. Mo ṣe ń wò báyìí. Ó dẹ̀ kí n dìde kí n lọ làǹgbàjú. Àbọ̀tẹ́ tíjọ́ sọ tipẹ́tipẹ́. Ayé wọ́n ti bá a settle ẹ̀. Wọ́n ti bá a settle ẹ̀, ṣùgbọ́n ó sì wà nínú mi díẹ̀. Ó máa ń wá. Mi lè gbàgbé náà. Ọlọ́run sọ pé òun náà ò ní dáríjì ọ náà o. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti dáríjì ọmọ ẹnì kejì mi. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti dáríjì ọmọ ẹnì kejì mi. Olúwa fún mi ní oore ọ̀fẹ́. Fún mi ní agbára. Give me that grace to forgive my fellow human being. Ask the Lord to give that power to you. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti dáríjì. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní oore ọ̀fẹ́. Father, give me that grace to forgive. Ẹ pe orúkọ, ó fún mi ní oore ọ̀fẹ́ láti dáríjì. Ràn mí lọ́wọ́ láti ṣe. Ah, ràn mí lọ́wọ́ láti ṣe o. Ìgbà mi ó lè nira lóòótọ́, ṣùgbọ́n ohun tó béèrè ní Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe, láti lè dáríjì. Help me, O God. Olúwa ràn mí lọ́wọ́ láti lè ṣe. Jẹ́ kó dohun ìgbàgbé inú ọkàn mi. Jẹ́ kó dohun ìgbàgbé inú ayé mi. Jẹ́ kó dohun ìgbàgbé lórí ilé mi. Jẹ́ kó dohun ìgbàgbé inú ọkàn mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó tún máa ń mú yàn gbàgbé ni ìgbà tí Ọlọ́run bá mú yàn, tó Ọlọ́run bá wo ojú ọgbẹ́ yẹn sàn. Ọlọ́run wo ojú ọgbẹ́ Joseph sàn ni. Ló fi jẹ́ pé ó rọrùn láti dáríjì o. Táyé pé wọ́n bá nílé Pọ́tífà tó ń ṣerú yẹn, á bu nǹkan jó wọn o. Àwọn ẹ̀gbọ́n àmọ̀ pé àwọn náà pàdé èèyàn jọ yẹn pé ẹ wo bí ṣe ṣayé mi sí. Ṣùgbọ́n ẹ o, Ọlọ́run ti yí ipò rẹ̀ padà. Ọlọ́run ń gbàgbé ìbànújẹ́ ẹ̀. Ìgbà tí èèyàn bá tó bá tí chicken bá wọ ẹ̀kẹ́, tí gbogbo ẹ̀ bá wọ ẹ̀kẹ́ dáadáa, tí gbádùn bá dé, gbádùn díẹ̀ bá dé, látẹ́gùn ọ̀fẹ́ sórí olúwẹ̀, èèyàn máa ń gbàgbé ìyà díẹ̀ o. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ akọ́gbàgbé àtúgbàgbé Ọlọ́run ní tó wá worst nìyẹn. Bẹ́ẹ̀ ni, nǹkan gidi máa ń mú yàn gbàgbé ìyà. Joseph gbàgbé ìyà tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó ti fẹsẹ̀ ṣe fútuwájì káàkiri, wọ́n á gbé sínú mọ́tò tó ń fi èsì kù lálálẹ́ lórí tí ń lọ, á gbàgbé rẹ̀ tó ti rìn. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń jẹ́ pé bóyá kó ṣa ẹran hùn ni, ẹran hùn ni gbogbo ẹ̀, ó wá rí gbogbo ẹ̀ náà ṣọ́pù ṣọ́pù. Ó máa gbàgbé. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi gbàgbé ìyà mi. Ẹ pe orúkọ Ọlọ́run, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu tí máa ń mú ẹ̀gàn kúrò pàápàá. Ìyanu tí máa ń mú àpá ogun kúrò. Ẹ Hánà gbàgbé tiẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi gbàgbé ìyà mi.
Olúwa, mú mi gbàgbé ìdààmú mi. Ẹ mú mi gbàgbé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Làkàtìlìmàkó prada sekelebo. Somebody pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé. Olúwa, mú mi gbàgbé. Olúwa, mú mi gbàgbé ẹ̀gàn mi. Ẹ mú mi gbàgbé ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé. Somebody prayed. Somebody prayed. Somebody prayed. Àní pé orúkọ Jésù dáadáa. Ẹ mú mi gbàgbé ìyà mi ní orúkọ Jésù. Ìyanu tí ó mú mi gbàgbé ìyà mi, ìyanu tí ó mú mi gbàgbé òṣì mi ní orúkọ Jésù, ìyanu tí ó mú mi gbàgbé ẹ̀gàn mi, Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ìyanu bá ṣẹlẹ̀ nínú ayé yàn, level náà máa ń change. When miracle, tí ìyanu bá ṣe, level á change náà. Ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ bá wa sọ̀rọ̀ mọ́, kò yẹ level. Ìgbà míì level lè change o. But ẹni tó level change, kí ìgbéraga náà máa wọ àwọn tẹ́jọ́ yìí wá. Àwọn wo ni ẹ wo jọ tí Ọlọ́run mi bá wọn ṣe mọ́ o? Kí ló wá dé? Level ti change ni. Ìyẹn kọ́ mò ń sọ, irú ìyẹn kọ́ mò ń sọ. Àwọn wo ní ẹ̀ tí ẹ pè wá mọ́? Ẹ̀yin báwo, níbo lẹ ti ń bọ̀? Ìyẹn kọ́ ni mò ń sọ. Level change, level President Tinubu change. Ẹ̀ríjọ́ tó tán tì wọlé, tán inaugurate ẹ̀, ẹnìkan sọ kó wọ́n gba sọ̀hún. Ẹni tó ń bá sọ̀rọ̀ mọ́ kò ń ṣe ordinary person mọ́. Nǹkan ẹ̀fọn tó ti arákùnrin yẹn gbó, level change lójú ẹsẹ̀ ni. Ẹ kó wá di Mr President, gbogbo yẹn ń fò dìde ni. Level ẹ̀ náà change. Level Joseph náà change. Level Dáfídì change. Ó ní àṣebí Dáfídì kọ́ rè? Ó ti o, ọba ní o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, yí ìgbà mi padà. Ìyanu tí ó mú gbàgbé ìṣòro mi pé ò ní wìrí. Ìyanu tí ó mú gbàgbé ìṣòro mi pé mi lọ́kọ. Ìyanu tí ó mú gbàgbé ìṣòro mi pé mi lọ́mọ. Ìyanu tí ó mú gbàgbé ìṣòro pé mi lówó lọ́wọ́. Ìyanu tí ó mú gbàgbé ìṣòro ẹ̀gàn mi. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ṣẹlẹ̀ sí mi. Ah, màkàyà màkàtà yàrá lòsọ̀ntòlì. Ìwòsàn ńlá tó fi gbàgbé àìsàn yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyanu mi tó mi gbàgbé ẹ̀gàn mi, ó yá, ó yá. Somebody pray that prayer ní orúkọ Jésù. Ìyanu tó mi gbàgbé òṣì mi ní orúkọ Jésù. Ìgbéga tó mi gbàgbé ẹ̀gàn mi. Somebody pray, somebody pray, somebody pray, somebody pray. Ah, makai makai yaba lekentori meketele bokota yaba lasontori meketele gadabo. Ẹ pe orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìyanu ńlá ètò mi that will make you to forget your disappointment, that will make you to forget your sorrow, that will make you to forget your years of suffering, years of deny. Ní orúkọ Jésù. Ìyanu mi, ìyanu mi, ìyanu mi, ìyanu mi, ètò mi gbàgbé ẹ̀gàn mi, ètò mi gbàgbé òṣì mi ní orúkọ Jésù. Ìyanu ayé mi yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Somebody pray. Yóò ṣẹlẹ̀. Ask the Lord that ìyanu, ìyanu owó yẹn o, financial breakthrough ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Làkàpàrúsàtẹ. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, yí ìgbà mi padà sí rere. Change the story of my life. Ẹ yí, ẹ mú mi kúrò ní ìgbà ìbànújẹ́ yìí. Ẹ mú mi kúrò ní ìgbà àṣetì yìí. Mi ì gbúdọ̀ kú bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ kú bẹ́ẹ̀ o. Mo lè jáde, èmi á jáde lórúkọ Jésù. Ìgbà yí padà fún mi fún rere. Ìrànlọ́wọ́ yóò dé fún ayé mi ni. Ìgbà mi yí padà. Tí Jábèsì yí padà, ó kọ̀, ó lọ bá Ọlọ́run, lòun fẹ́ lè mọ́ òun ọmọ ìbànújẹ́ kẹ̀ lóhùn yìí. Ah ah, no, no, not in this place. Ọlọ́run sì gbọ́, ó yí ìgbà and more honourable. Ọlọ́run wá sọ di èèyàn ńlá. Ah ah, Ọlọ́run tó mú ẹ̀gàn Námánì kúrò, ẹ̀ táyé ń gàn pé wọ́kẹ̀. Ní orúkọ Olúwa, yí ìgbà padà fún mi. Change the story of my life. Ẹ yí ìgbà padà fáyé mi. Ó yá màmá, gbọ́ orúkọ fún àwọn ọmọ ẹ. Ó gbọ́dọ̀ tún sunkún lórí ọmọ o. Ní orúkọ, ò gbọ́dọ̀ dààmú lé ọkọ mọ́. Kò gbọ́dọ̀ di gbà kan sí kan mọ́ o. Ah, màkàí màsáìlà lèkéńtòlì mèkéńtìlẹ̀ bọ̀. Gbọ́ orúkọ Jésù. Ẹ yí ìgbà padà sí fún mi sí rere. Somebody pray. Ìgbà ọ̀tun wọnú ayé mi, ìgbà ọ̀tun wọnú ayé mi, ìgbà ọ̀tun wọnú ayé mi ní orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ayé mi, ìgbà ọ̀tun wọnú ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ilé mi, ìgbà ọ̀tun wọnú ilé mi ní orúkọ Jésù.
Ìgbà ayọ̀ wọnú ilé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ẹ wọlé wá. Ní orúkọ Jésù, wọlé wá, wọlé wá, wọlé wá sínú ayé mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Oyin orúkọ Jésù, oyin níṣẹ́. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ṣèwọ́ wọnú ayé mi, kò sí sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, óyá, oyin ní orúkọ Jésù. Óyá, sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò sí sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé Pétérù, apẹja lásán, ó di apẹja ènìyàn. Ó wọnú ìgbéyàwó, ọtí tán. Ó sọ ẹ̀gàn dògo nínú ayé wọn o. Ó wọnú ayé Bátíméù, ẹ̀ńtá yóò kà sí nǹkan kan láyé. Ó pe Jésù, ayé ní kó gbẹ́nu sọ́run, irú rẹ̀ kọ́. Ṣùgbọ́n Jésù wọnú ayé rẹ̀ lọ, ó yí padà. Ó wọnú ayé Sákíọ́sì, èèyàn búburú láyé, táyé ò kà sí ohun kẹ́nikẹ́ni, ṣùgbọ́n ìyanu ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ ni mò ń wí. Óyá, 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 bàbá, oyin ní orúkọ Jésù, oyin ní o. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Kábíyèsí, ó wọnú ayé mi, kò sùn sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, óyá, oyin ní orúkọ Jésù. Óyá, pé Jésù. Óyá, óyá, oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin o. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Kábíyèsí, ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, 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 oyin ní orúkọ Jésù. Ó dán kó ṣe ìyanu ayé rẹ̀. Oyin ní orúkọ. Óyá, óyá, màháìlì màkúbra gàbáyà gàbàgàbà. Oyin orúkọ, ó dùn nínú ayé rẹ̀ ni mò ń wí. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ẹ pé orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ayé mi wá. Ohun táyé ti mọ̀ nípa ipò òjẹ́, ohun táyé ti mọ̀ pé òní, tí ìgbà ọ̀tun bá wọlé wá, that very thing will multiply. Ìyanu á ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ayé mi wá. Ẹ mú mi kúrò nígbà àṣetì o. I have suffered enough. Let my season change. Olúwa, ìgbà ayọ̀ wọnú ayé mi wá. Ìgbà ìgbéga wọnú ayé mi wá. Orúkọ Jésù, wọnú ayé mi wá. Orúkọ agbára tí ń bẹ ní orúkọ Jésù, wọnú ayé mi wá. Ask the Lord kó wọnú ayé rẹ lọ ní, kó wọnú iṣẹ́ rẹ lọ ní, kó wọnú ayé rẹ lọ wá. Ẹ pe orúkọ Jésù, orúkọ Jésù. Mòwórí àmàkù parusate. Ẹ pe orúkọ Jésù, orúkọ Jésù, wọnú ayé mi wá. Orúkọ Jésù, oyin wọnú ayé mi wá. Gbogbo ìkorò jáde, gbogbo ìkorò jáde. Ìkorò àrọmọbí jáde nínú ayé mi o, ní orúkọ Jésù. Ìkorò àṣetì jáde nínú ayé mi o, ní orúkọ Jésù. Jáde nínú ayé mi. Gbogbo tí ìkorò wà, ẹ pe orúkọ Jésù, ẹ jáde. Leave my life alone, leave my life alone, leave my life alone, leave my life alone, leave my life alone. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe gbogbo tó ń banú rẹ jẹ́ yẹn kó jáde, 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 jáde nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo ìkorò yẹn jáde, gbogbo irúgbìn ìkorò ní orúkọ Jésù, ẹ jáde, ẹ jáde. Olúwa fà ó tu, Olúwa fa òtù, Olúwa fa òtù, Olúwa fa òtù, Olúwa fa òtù nínú ayé àwọn èèyàn yìí. Olúwa fa òtù gbogbo agbára kágbára. Olúwa fa òtù gbogbo ìmọ̀kímọ̀. Olúwa fa òtù nínú ayé àwọn èèyàn yìí. Olúwa fa òtù ní orúkọ Jésù. Gbogbo orúkún èkùkù ní orúkọ Jésù. Gbogbo orúkún ìbànújẹ́ ní orúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ orúkọ gbogbo agbára tó ní kò ṣeé ṣe fún ayé mi. Olúwa dójú ti agbára pẹ̀lú, dójú ti agbára pẹ̀lú ìyanu mi. Gbogbo èèyàn tó pé kò ní ṣe, pé kò ní ṣe é ṣe fún mi, Olúwa dójú tì wọ́n. Ṣe rí Sátánì, ibi tí eré máa ń dó sí náà ló máa ń dó sí. So it's not a strange thing. Iṣẹ́ ẹ̀ ní pé kó wo nǹkan tó yẹ kó ṣe ṣe fún ènìyàn. Ẹ má worry, kìíní ò ní ṣe ṣe fún ẹni yìí o. Ẹ bá kí mo wá ṣe fún èèyàn ní láti ṣe ẹni. But once you are created in the image of God, ìyẹn gan, that's the problem. Bí tó problem ti wà nìyẹn o. And not only that, you are created in the image of God, and also you accept God, Jesus, as your personal savior. Ah, that's number two problem. Àpáwátá nìyẹn ìwọ́kẹ̀. Olúwa dójú gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ní kò ṣeé ṣe. Olúwa dójú gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe, gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe nínú ayé mi. Every atmosphere tí mo wà tó ní kò ní ṣeé ṣe, tó ní pé ayọ̀ mi ò ní ṣeé ṣe, tó ní pé ìdùnnú mi ò ní ṣeé ṣe, Olúwa dójú ti agbára náà. Lẹ́kẹ̀ẹ́ pé orúkọ Jésù, put such power to shame. Gbogbo agbára of impossibility, gbogbo agbára kò ṣeé ṣe, gbogbo agbára kò ṣeé ṣe láti lọ́mọ, láti lọ́kọ, gbogbo agbára kò ṣeé ṣe láti ní ìbùkún, gbogbo agbára kò ṣeé ṣe. Ẹ pe orúkọ Jésù nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́, nínú ayé àwọn èèyàn yìí lọ́wọ́lọ́wọ́, nínú ilé àwọn èèyàn yìí lọ́wọ́lọ́wọ́, nínú ilé àwọn èèyàn yìí lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ipá tó ní kò ṣeé ṣe, gbogbo ìmọ̀ tó ní kò ṣeé ṣe, Olúwa dójú tagbára náà, Olúwa dójú tagbára náà, Olúwa dójú tagbára náà, Olúwa dójú tagbára náà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ò ní rógun bandage. Ṣàmì dáadáa pé kàn bandage ọwọ́, àbẹ́nìkan lo bandage sọ́wọ́ ni, àbẹ́nìkan gbé bandage. Ò ní rógun bandage o. Ṣàmì dáadáa. Shall be far away from you. Ò ní rógun tó ń bandage ọwọ́ rẹ, tó ń bandage rẹ. Ò ní rí, ò ní rí ogun yẹn. Ìṣẹ̀lẹ̀ bú ò ní ṣẹlẹ̀ sí tó ń fi bandage ọwọ́ rẹ, tó ń fi bandage rẹ. Ọlọ́run yí dànù, ẹ̀mí ọ̀run yí dànù, agbára jíǹde yí dànù. Ọ̀ṣọ́ gbàṣẹ kọ́ ń gbàdúrà, mo rí pé pẹ́pẹ́yẹ rìn, ṣùgbọ́n pẹ́pẹ́yẹ yẹn ní ọmọ, ó ní ọmọ, ọmọ ń tẹ̀lé. Ọmọ yẹn, wọ́n ní rí ọmọ rẹ kó. Bẹ́ẹ̀ ni mo ní mo kọ́ gbàṣẹ wọ́n bẹ̀rẹ̀ àdúrà, mo rí pẹ́pẹ́yẹ ó ń rìn, ṣùgbọ́n ọmọ ń tẹ̀lé pẹ́pẹ́yẹ lẹ́yìn. Ayé ò ní rọmọ kó mọ́ ẹ lẹ́yìn o. Bẹ́ẹ̀ ohun tó jáde sórí pẹ́pẹ́yẹ ni pé ó fẹ́ kó ọmọ ẹ̀ ní, ó fẹ́ kó ọmọ ẹ̀ kú. Gbogbo ẹ tó ní kó wọn á bá ayọ̀ ẹ jẹ́ pápátá, pé tó bá wo ayé ẹ, o ò ní rọmọ kankan. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ tó ló ti dẹ̀ méjì, mo ignore ẹ̀ and I begin to, wọ́n mú rán mi létí, bó dẹ̀ ṣe rán mi létí ló tún sọ fún mi. Hallelujah. Gbogbo ẹni tó ní pé tó bá wo ẹ̀yìn, pé kò ní, pé tó bá wò báyìí kò ní sọ́mọ kankan, pé ò ní rí kankan bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá rò bẹ́ẹ̀ lórí ayé ẹ̀, Ọlọ́run kó nà wọ́n pọ̀ pa, ọ̀run kó bínú sí wọn nínú èrò wọn, ọ̀run kó bínú sí wọn. Ṣàmì dáadáa. Nínú èrò wọn, gbogbo alágbára tó fẹ́ sọ sí ìwòwò ayé, bóun á jẹ sí wòwò. Gbogbo ènìyàn alágbára tó lóun ò jẹ́ owó, mo ní Ọlọ́run kó bínú sí wọn, Jésù kó bínú sí wọn, kí ìbínú Ọlọ́run kó wà lórí wọn. Gbogbo ẹni tó sọ pé tóun tó bá wò ó pé tóun máa ṣe fún ẹ, pé tó bá wò ó, tó bá wò ó pátá ó pé o ò ní rí kankan. Ní orúkọ Jésù, Ọlọ́run kó bínú sí wọn, Ọlọ́run kó bínú sí wọn.
Ní orúkọ Jésù, ìbínú Ọlọ́run kó ru sí wọn. Ẹnikẹ́ni tó rò ó nínú èrò wọn, ọ̀run kó bínú sí wọn. Nínú èrò bí wọn, ọ̀run kó bínú sí wọn. Ò ní sọ kankan nù. Ṣàmì dáadáa. Mo ti rí ẹnìkan ẹ pé mo pé kó sítórì o. Àbúrò lọ, kò pẹ́ náà, mo ń wo arákùnrin yẹn ń jọ yẹn náà tó ń sin àbúrò ẹ̀. Orí tó ń rìn, tó ń rìn, tó ń rìn, tó ń rìn. Ah, ok. About few months later náà, bá dẹ̀ pé ẹ bá bèrè ẹni báyìí jọ ń kọ́ àmúkọ. Ah, ó ní, ẹ mọ̀ pé ní pé ní ẹ náà ti lọ. Mo ní wọ́ àwọn ló ti lọ. Ó ní ẹ̀yẹ náà ti lọ. Mo ní kí ló ṣẹlẹ̀? Àwọn ní family yẹn, àwọn ọmọ yẹn mú wà yẹn mi kú tó ṣe gbogbo ẹ̀ mi wọ́n lọ. Mo dẹ̀ ń wò ń jọ yẹn tó náà ń ṣe kíní o. Tó bá wú ẹ̀yìn wò, tó wò ó, gbogbo ẹ tó bínú ẹ tó pé o sọ pé òun bá bínú ẹ dórí ọmọ ni, pé tó bá wò ó, kò ní rí kankan. Lórúkọ Jésù, nínú èrò ibi wọn, èrò Ọlọ́run kó bínú sí wọn. Can you say that amen louder? Ó bá ṣàmì dáadáa o. Nínú èrò ibi wọn, ọ̀run kó bínú sí wọn. Nínú èrò ibi wọn, ọ̀run kó bínú sí wọn. Nínú èrò ibi wọn, ọ̀run kó bínú sí wọn. Gbogbo agbára tó ní pé ó máa lo ọjọ́ alẹ́ rẹ ní ìbànújẹ́ ni, ó wàá wá fi ẹlẹ̀ pé wàá wá lò ó ń bànújẹ́ ẹ o, pé wàá wá lò ó ní rẹ́nikẹ́ni, wàá wá lò ó nínú ìbànújẹ́. Nínú èrò wọn, in their thought, in their evil thought, nínú èrò wọn yẹn, bó ṣe ro yẹn, ọ̀run kó bẹ̀rẹ̀ sí bínú sí wọn. Ayi màkàí màsáìdà, ní orúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí bínú sí wọn. Ẹgbà Ọlọ́run kó dìde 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 sí wọn. Ibi ò ní ṣẹ lórí rẹ. Èrò bí ò ní ṣẹ lórí rẹ. Èrò bí ò ní ṣẹ lórí rẹ. Ìkàpà ọ̀run yí dànù. Ọ̀run bà á jẹ́ lórí wa. Ọ̀run yí dànù. Ọ̀run bà á jẹ́ lórí ọmọ. Ọ̀run yí dànù. Ọ̀run bà á jẹ́. Májẹ̀mú yìí di asán. Ète yìí bàjẹ́. Ṣàmì dáadáa. Mo ní májẹ̀mú yìí ó di asán. Ète yìí, ète àwọn ẹni òkùnkùn yìí, ní orúkọ Jésù, nínú ilé wa, lórí ọ̀nà wa gbogbo, ó bàjẹ́. Ní orúkọ Jésù, ó di asán, ó di asán, ó di asán, ó bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbórí mi sókè. Lift me up. Ẹ gbé orí mi sókè. Òun náà ló lè ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé orí mi sókè. Ẹ Olúwa, gbé orí mi sókè. Bí ọwọ́ tí ń yọjú orí lọ, Olúwa, mú mi yọ. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wọn awẹ́ lòmíì tì á narùn títí tí kò ní tó, á nàgà títí ayé ò ní rí. Wọ́n ti tì má bẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀run kó mú ọ jáde. Ọ̀run kó mú ọ já gbangba. Ẹ gbé orí mi sókè. Ẹ gbé ayé mi sókè. Somebody pray that the Lord Jehovah God to lift you up. Ní orúkọ Jésù, ẹ gbé orí mi sókè. Ní orúkọ Jésù, ẹ gbé ayé mi sókè. Can you pray? Can you pray? Orúkọ Jésù dáadáa. Ẹ gbé orí mi sókè ní orúkọ Jésù. Can you tell the Lord? Orúkọ Jésù dáadáa. Ẹ gbé orí mi sókè. Ah, makai bakasaida losontori misentili musentili bo. Orúkọ Jésù dáadáa. Gbé orí mi sókè. Gbé ayé mi sókè ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ. Ask the Lord to lift you up. He is the lifter of your head. Lift me up. Ìwọ ló rí gbé orí mi sókè. Gbé orí mi sókè ní orúkọ Jésù. Nínú àdúrà yìí, Olúwa, gbé orí mi sókè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ti ní ọrọ̀ ju pé kí èèyàn gbàdúrà yìí pé kí èèyàn má rí nǹkan kan. Àbá àbá, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run nìyẹn, pé kó wá sọ fún Ọlọ́run pé kó ṣe nǹkan, pé kó má ti wá pé ó ti nọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ náà. Bàbá, ó ti pọ̀ jù yẹn lọ náà. Bàbá, ó pọ̀ jù yẹn lọ náà. Pé kí àwọn èèyàn má rí nǹkan kan. Àbá, ó pọ̀ jù yẹn lọ. Àbá, ó dẹ́ kó ní èrè. Kí ló béèrè Ọlọ́run tí kò lè ṣe? Ọba tó dá ọ̀run ayé, ọba ìmọ́lẹ̀, ọba tí gbogbo ayé ń wárìrì níwájú ẹ̀. Tó bá sọ pé yes, ta ló fẹ́ sọ pé no? Tó bá sọ pé yes, ta ló fẹ́ mú ẹ sí? Bẹ́ẹ̀ ni, ẹ pọ orúkọ Jésù nínú àdúrà yìí. Fàyè mi dára rere. Nínú àdúrà yìí, Fi iṣẹ́ mi dára rere. Mo fẹ́ rí ìyanu tó ń pè ní ìyanu. Mo fẹ́ rí ọwọ́ agbára, ohun tó ń pè ní ọwọ́ agbára. Mo fẹ́ rí ọwọ́ agbára tó mú tó nu omijé mi nù. Ẹ̀wọ̀n tí ìyanu kan bá ṣẹlẹ̀ wá rí, ó máa yíra lẹ̀ ni. Ìyanu kan, tí ìyanu bá dé, èèyàn máa yíra. Ah, àṣé bó ṣe ń ṣe rèé, àṣé bó ṣe ń ṣe rèé. Mo fẹ́ rí bó ṣe ń ṣe, Olódùmarè. Olúwa, mo fẹ́ rí bó ṣe ń ṣe. Wọ́n tó mú ìbànújẹ́ Jábèsì kúrò, ẹ wọ́n tó mú ẹ̀gàn Hánà kúrò, ṣe bó ṣe ń ṣe inú ayé mi. Jésù, ṣe bó ṣe ṣe. Ó ní you are going all about doing good. Do good to me, O God. Do good for my life. Ṣe rere fún mi, ṣe rere fún mi, ṣe rere fún mi. Nínú àdúrà, ṣe rere fún mi. Mo fẹ́ so èso ayọ̀, mo fẹ́ so èso ìrànlọ́wọ́, mo fẹ́ so èso ìwòsàn. Ó yẹ pé orúkọ Jésù, do good for me, O God. Ẹnìkan gbàládùá, ẹ ṣe rere fún mi, ẹ ṣe mí lóore ńlá, ṣe mí lóore Ọlọ́run ògo, ṣe mí lóore Ọlọ́run ògo, ṣe àwọn èèyàn yìí lóore, ṣe wọ́n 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 lóore. Ah, Mikael Saida, thank you, my Father, in Jesus' name. We fẹ́ kó orúkọ Jésù. Ẹnikẹ́ni tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ tó jẹ́ tiẹ̀, mi kò pé nǹkan ẹni lẹ́ni o tó sọ pé lórúkọ Jésù, mo ní kó gbé kíní yẹn wá. Ọtí o, nǹkan oní nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà mi lọ́lọ́run ò ní gbọ́. Ẹnìkan gbàdúrà pé, "Pásítọ̀, mo ní ẹ, mo fẹ́ kẹ́ bá gbàdúrà pé kí ọkọ yẹn kó jẹ́ tó." Kò lè possible. Mo ní ìyàwó wa fẹ́ lọ kọ́nà wa ṣe lọ́wọ́ àbí. Àdúrà mi Ọlọ́run ò ní gbọ́. Àdúrà mi ọ̀pọ̀lọpọ̀ òye àdúrà kò yí ọ̀pọ̀lọpọ̀. Òbí òbí kẹ́ńkà gbà lọ́nà akọ̀dẹ̀ lẹ́sìn bẹ́yẹn. Ọlọ́run kan tiẹ̀ lẹ́sìn pé kí ló ń sọ yìí náà. Mo ní Ọlọ́run ó máa ń gbọ́ àdúrà lórí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà mi ta máa gbà tẹ́ pé ó lè dùn, a lè sáńdò, a lè kára mọ́ pápápá. Ẹ náà gbọ́ pé wo ọmọ ìyá sọ pé bẹ́ẹ̀ yẹn ni ọ̀nà mi lèmi fẹ́ gbà o, ọ̀nà mi mo fẹ́ gbà o, ọ̀nà mi mo fẹ́ gbà o. Òbí tó ń sọ fẹ́ gbójú sí yẹn, à má lọ bẹ̀ o. Wà á ṣe òtún ní tí n bá béèrè wá fún mi ní ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ohun tó bá béèrè nínú ìfẹ́ mi mo sọ. Kò jẹ́ pé nínú ìfẹ́ pé ilé tó wù ọ́, nínú ìfẹ́ rẹ̀ ló sọ. Nínú pé òun ó ṣe. So you know that very scripture very well. Nínú ìfẹ́, according to my will, not your will. Ọlọ́run yóò ṣe ohun tẹ́ bá béèrè lórúkọ mi lọ́wọ́ Bàbá according to the will. Èmi á ṣe. So what do you have to do? Begin to know the will of God. Orúkọ Jésù kò ṣúre fún ọ́nú àdúrà yìí. Mo fẹ́ pé ohun tí mo sọ ni pé gbogbo ẹni tó mọ̀ pé nǹkan ẹ wà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí paláṣẹ, ẹ fún mi. Government, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fún mi. Ọ̀gá mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, fún mi ní iṣẹ́ mi. Mo fẹ́ kó pè jáde, agbára àṣẹ ni o. Ẹ o, àṣẹ Ọlọ́run yá sì tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ kó sọ gbogbo èèyàn tó mọ̀ pé nǹkan ti ẹni o, kò sí pé nǹkan oní nǹkan ojú mi sì wọ̀ kínní yẹn. Ẹ́ ojú rẹ ṣe kíni? Ojú mi wọ̀. Bọ́ kò ń ṣe tiẹ̀. Mi láìkẹ́. No, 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 yẹn kọ́ o. Ohun tó mọ̀ pé tiẹ̀ ni, gbogbo èèyàn tó ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́, ẹ gbélé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ẹ fún mi ní rèmi. Lẹ́nu iṣẹ́ yẹn, mo pa ní àṣẹ ni. Ẹ fún mi ní rèmi. Àwọn tó tọ́ sí mi rè, ẹ fún mi. Ẹ fún mi. Ẹ fún mi. Bẹ̀rẹ̀ sí sọ, pa ní àṣẹ, pa ní àṣẹ, sọ, sọ̀rọ̀ jáde. Gọ́ọ̀mẹ̀ntì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Mo ti fẹsẹ̀ tẹ orílẹ̀-èdè yìí. Olúwa ti sọ pé tí n bá fẹsẹ̀ tẹ̀, ó jẹ́ tèmi o. Ìwé ìgbélú mi, ẹ fún mi. Ìwé ìgbélú mi, ẹ fún mi. Ẹjọ́ yẹn tí ayé pè ọ́ sí, Olúwa túká. Gbogbo ẹni tó pè ẹ́ lẹ́jọ́, Olúwa dójú tì wọ́n, tú ẹjọ́ náà ká. Ẹ dá mi láre o. Ẹ dá mi láre o. Ó yá, somebody pray. He said concerning the work of man, command ye me. Pàṣẹ yẹn, pàṣẹ ìgbéga yẹn, pàṣẹ ìbùkún yẹn ní orúkọ Jésù. Pàṣẹ yẹn o, pàṣẹ yẹn o, pé ẹ fún mi, ẹ fún mi nírí ayé mi. Ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀. Ẹ pọ orúkọ Jésù kọ́ mo lé ọ lọ́wọ́ ní orúkọ kò gbúdọ̀ fọ́ ọ́rú mọ́.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ohun àkọ́kọ́ mi láyé tó fún mi gẹ́gẹ́ bí ìbùkún, Olúwa má jẹ́ ó sọnù mọ́ mi lọ́wọ́. Ohun tó jẹ́ àkọ́kọ́ tọ́lọ́run fún ẹ̀yẹn o, ẹ̀jẹ̀ Jésù tó ń pa ohun gbogbo mọ́ kó pa mọ́. Ohun àkọ́kọ́ rẹ kò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Ohun àkọ́kọ́ rẹ kò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Ṣàmì dáadáa. O ò ní wá láwàtì. Bó ẹ kò ní sọnù, ayé ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. Ayé ò ní jí gbé. Kò ní dohun ìbànújẹ́ nú ayé ẹ. Lórúkọ Jésù, kò ní dohun ẹkún nú ayé rẹ. Agbára jíǹde gbé ọ ró. Ẹ o, agbára jíǹde ṣe fún ọ. Agbára jíǹde ṣe fún ọ. Agbára mi mọ mo ṣe ń gbọ́, mo ń try àti ignore yìí kíní yìí. Mo kàn ń gbọ́ doctor, doctor. Èmi ò mọ túmọ̀ tó jẹ́ o. I'm telling you, mo ń ṣáà àbí ṣáà sọ pé doctor kan mọ̀ mi. I'm telling you, mo ń gbọ́ o, mo ń gbọ́. Ó ti dẹ̀ méjì àbí mẹ́ta báyìí mo ti gbọ́. Hallelujah. Ṣùgbọ́n hallelujah, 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 hallelujah. Ayé ò ní ṣẹ́ ọ dànù. Ayé ò ní dé, kò ní ṣẹ́ ọ dànù. Ò ní dé. Mo rí bí èpo tí èèyàn bá ṣẹ́ ẹ̀gúsí, èpo rẹ̀ igbó ni. Mi àmọ̀ bóyá ní láyé wọn máa fi ṣe nǹkan. Ò ní dẹni àdánù. Ò ní dẹni tán ń lò tán ń dọ̀m̀pù. Oore tó tó yẹ kó kàn ọ́, ọ̀run kó fún ọ báyìí o. Oore tó yẹ kó kàn ọ́, ọ̀run kó fún ọ báyìí o. Agbára jíǹde kó ṣe tiyín fún yín. Agbára jíǹde kó ṣe tiyín fún yín. Agbára jíǹde kó ṣe tiyín fún yín. Agbára jíǹde kó ràn yín lọ́wọ́. Gbogbo ohun tí ayé bá ta dí ọ̀nà bíi mọ̀rìwò, gbogbo ohun tí ayé bá ta dí ọ̀nà, ní orúkọ Jésù, ọ̀run kó ka kúrò. Ṣàmì dáadáa. Ẹ jẹ́ gbàdúrà. Gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, Olúwa mú kúrò. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Lord, remove it. Gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, Olúwa mú kúrò. Ẹ bá mi já. Ẹ gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mú mi, tí ó ta dí ọ̀nà mi, Olúwa bá mi já. Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, àní sọ́dà ohun tí ayé ta dí ọ̀nà mi, mo tán ta síwájú mi dáadáa bá ṣíta yàbá, ní orúkọ Jésù, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Gbogbo ohun tí ayé ta dí ọ̀nà iṣẹ́ mi, ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kí olóore wọlé wá, èyí tí ò jẹ́ kí o bá láàánú pàdé, gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, ask the Lord to remove it. Ohun tí ayé ta dí ọ̀nà ọmọ mi, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ tí ò fi rí ìyanu yẹn, gbogbo ohun tí ayé ta dí ọ̀nà mi, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Oníṣẹ́ òkùnkùn gbúdọ̀ jẹ́ fún mi. Oníṣẹ́ òkùnkùn gbúdọ̀ jẹ́ fún mi. Oníṣẹ́ òkùnkùn gbúdọ̀ jẹ́ fún mi. Gbogbo ohun tí ayé ta dí ọ̀nà ayé àwọn èèyàn yìí, ọ̀run mú kúrò, Olúwa mú kúrò. Ṣe ìtúsílẹ̀ yẹn lónìí, ṣe ìràpadà yẹn lónìí, ní orúkọ Jésù. Mú kúrò, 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 mú kúrò. Ó yá, mú kúrò, Olùgbàlà, mú kúrò, Olùgbàlà, mú kúrò, Olùgbàlà. Gbogbo tí ayé ta dí ọ̀nà ayé mi, ní orúkọ Jésù, èyí tó jẹ́ kó rólóore, èyí tó jẹ́ kó rálàánú, ní orúkọ Jésù, àà, ní orúkọ Jésù, Olúwa, ask the Lord to remove it. Ohun tí ayé ta dí ọ̀nà ayé mi, ohun tí ayé ta dí ọ̀nà ògo mi, àà, ohun tí ayé ta dí ọ̀nà ògo ayé mi, ní orúkọ Jésù, ó yá, Ọlọ́run mú kúrò, Olùgbàlà mú kúrò. Ó yá, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ní orúkọ Jésù. Ìyà òye ayé mi mọ́ o, ní orúkọ Jésù. Ohun tí ayé ta dí ọ̀nà mi, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Ohun tí ayé ta dí ọ̀nà ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, àní gbàdúrà, Olúwa mú kúrò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjọba òkùnkùn yẹn kó bàjẹ́. Ìjọba òkùnkùn yẹn kó bàjẹ́. Ìjọba òkùnkùn yẹn kó bàjẹ́ nínú ayé rẹ o. Ìjọba àwọn alágbára kó di asán. Ìjọba àwọn ẹni òkùnkùn kó bàjẹ́. Ayé yín kó bẹ̀rẹ̀ sí máa ire. Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, ọwọ́ ẹ̀ ló ti ń ṣàn báyìí.
Kó bẹ̀ sí fire fún ayé yìí. Tíyàn bá gbàdúrà títí tíyàn bá rí nǹkan kan, ó ló máa ń súyàn. Ọlọ́run gangan, Ọlọ́run ọ̀run, ó mọ̀ bẹ́ẹ̀. Nínú ayé Ọlájùmọ̀kẹ́, ẹ o, gbogbo eré tó yẹ kó ti ṣàn, kó bẹ̀ sí ṣàn jáde. Ọlọ́run, Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé tí ìrètí bá pẹ́, ó máa ń súyàn. Ó tọ́ ni, ohun tẹ́mi mọ̀ ni o. Àgbà tí wọ́n bá gbàdúrà títí, ó yá, ẹgbà, ẹgbà, ẹ tún gbà orúkọ Jésù, orúkọ Jésù, ìṣòro, ó tún mú pápápá lórúkọ Jésù, ó tún débẹ̀. Báwo wá ní báyìí? Ó jẹ́ the same story. Mo rántí gbà kan, àwa ti lọ ṣòro, àti gbàdúrà, gbàdúrà, orúkọ Jésù, àti gba gbogbo ẹ̀. Òde kò lọ béèrè question lọ́wọ́ ẹni tó bẹ́ẹ̀ ń ṣe nǹkan. Ó ti rò pé àwọn máa dé bẹ́ẹ̀ báyìí pé, "Ah, good news, I have good news for you." Ah, wọ́n ti sọ pé báyìí báyìí ló bá ṣẹlẹ̀ o. Ah, ó ti lọ, ó ti gbàdúrà, gbàdúrà, gbàwẹ̀, gbẹ orúkọ Jésù, orúkọ Jésù. Mo ṣe ń lọ sọ́dọ̀ máa yìí báyìí, ó ti ń wá Saturday tí mo ń bọ̀ pé ó máa fún mi good news ni pé wọ́n ti ní pé wọ́n ti ọ̀nà wọ́n ti everything ti rí pé ó tún fẹsẹ̀ rìn débẹ̀, ó tún fẹsẹ̀, ó tún ṣàlọ yáyáyá bẹ́ẹ̀ ló débẹ̀ tán ní ẹ káàárọ̀ o. Òun wò ó, ó gba tí wọ́n fẹsẹ̀ palẹ̀, ó ti mọ̀ pé kò sí nǹkan kan náà nù. Ó ti ń yí kọ́bíkọ́bí. Àbí kí ló tún ṣẹlẹ̀ lénìí? Báwo wá ni? Wo kí ni wọ́n ṣe ń ṣe o? Wọ́n ṣe ń wò. Àdúrà la máa gbà. Àbúrò àdúrà wo la ti fẹ́ gbà ní eléyìí? Ó máa ń sú èèyàn. Ọlọ́run ọ̀run, Ọlọ́run tó dá ọ̀run ayé, ó mọ̀ bẹ́ẹ̀. He knows it. Pé ìrètí pípẹ́, ó máa ń mú ọkàn àwọn ṣàárẹ̀. Ṣùgbọ́n ó tún wá sọ fún ọ pé ó ní tó bá wá ṣàárẹ̀ o, ẹ òbí tó ti tú wa sílẹ̀, ó tú wa níbì kan, ó tún wá continue pé, ah, mi give up. Pé téèyàn bá tó wá ṣàárẹ̀ lọ́jọ́ ìpọ́njú, ó ní agbára ẹ̀ ní kò tó o. Ta lè yàn á fẹ́ fún? Ẹ mo ṣàárẹ̀ náà. Ẹ bọ̀ mo sọ pé tó bá tún ṣàárẹ̀ lọ́jọ́ ìpọ́njú, agbára ẹ̀ ò tó o. Ṣé mo sọ pé kò béèrè títí ayọ̀ rẹ̀ ó fi kún ni? Níbo la fẹ́ ti Ọlọ́run sí báyìí? Ọlọ́run tó jù wá lọ, gbogbo èèyàn mọ̀ tó dé. Mo fẹ́ kó lo ọlá rẹ àti ògo rẹ nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ó yá dá wọn lóhùn. Ṣàmì dáadáa, àmín. Ìwọ Ọlọ́run tó ní agbára, tó bá ní yes lónìí, kò tẹ́ni tó máa sọ pé no. Sátánì gangan kò tó bẹ́ẹ̀. Tó bá ní no sí yes rẹ, torí pé ó lágbára. Ìwọ Jésù, torí pé ó ní agbára nínú ayé àwọn èèyàn yìí, ó yá fi ìyanu hàn. Ṣàmì dáadáa, àmín. O torí pé ó ní agbára ní orúkọ Jésù. Ai makaili masaida báyìí mi kórì mi sírìkítàríà lè proda kemprano perusta katalia. Ní orúkọ Jésù, ó yá, torí pé ó ní agbára, ní orúkọ Jésù, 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 ìyanu àwọn èèyàn yìí kó jáde, àmín. Ohun tí mò ń wò yìí, ó ṣe bákan díẹ̀. Akọ sọ mo ní kò sí bá kú sọ, kò sẹ́ni tó mú mi sí, kò sẹ́ni tó mú mi sí. Ó ní nǹkan ní mo sọ pé mi ní ṣe láyé. Mi ní fi orúkọ Olúwa parọ́ fún yàn. Mi ní ṣe yẹn. Ah, ìyẹn mi ní ṣe, mi ní ṣe yẹn. No, kò sí. Ṣé Olúwa ló? Ah, Olúwa kọ́ o. Ìyẹn ni mi ní ṣe. But I will not. Tó bá jẹ́ nǹkan tí Ọlọ́run yẹn, I will never, I will not. Mi ní pé, ah, Olúwa kí n sọ fún ẹ, tọ́lọ́wọ́ sọ kí n sọ fún ẹ, àwọn tí o mi ní sọ yẹn. Mo lè sọ̀rọ̀ lásán o. Mo lè sọ̀rọ̀ lásán. I can say something. Gbà mí nú ọ̀rọ̀ àwọn tó mọ̀ mí mo kàn lè sọ̀rọ̀ bí eré, bí eré, bí eré. Eré yẹn gbà mí náà, àkọ́gbà orí mo kàn ń sọ̀rọ̀ lásán ni o. Eré yẹn á dòótọ́. Ṣùgbọ́n mi ẹ̀ ní fi orúkọ Olúwa sọ pé Olúwa ní kí n sọ báyìí fún ẹ. Pé Olúwa, I will never do that. Mi ní ṣe. Ó tó bá ti jọmọ́ tọlọ́run, tọlọ́run ni. So I will not. Mo ṣe ń gbàdúrà yìí, mo rí èpo ẹ̀pà, ẹ̀pà, ẹ̀pà. Pásítọ̀, Kẹ́ bá wá gàrí sí, kò bá dà o. Torí pé bóyá pásítọ̀ ń ro ẹ̀pà tó fẹ́ lọ lò ní nígbà tó bá parí àwẹ̀ tán ni ó. Kò ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe bẹ́ẹ̀. Oríṣiríṣi lè máa lọ lọ́kàn ẹ̀pà ẹ̀ má dànù máa yẹn lónàá. Máa yẹn tẹ́ pé ó sọ pé òun gbààwẹ̀ tẹ́ pé kò sí ní ronú ẹ̀pà. Ẹ̀pà ló ń rò. Ó fẹ́ jẹ̀pà after the prayer ni. No. Ẹni tí mo bá sọ fún ọ, tó bá lè rí kíní ìyanu á ṣẹlẹ̀. Mi rán iṣẹ́ bí ogun, torí gbogbo nǹkan bí ogun bí ogun ní báyìí. Lọ mú kíní kan, lọ mú kíní kan, lọ mú kíní kan. Gbogbo tó bá fi ayé ẹ, ẹ̀pà tó léso tán dè mọ́ kóró ẹ̀pà yẹn, tán bá lè tán fi sí tán ohun tán fi ṣe inú ayé ẹ tán lẹ̀ mọ́lẹ̀. Lórúkọ Jésù, ọ̀run kó tú ẹ sílẹ̀. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, láti àtorí àti ẹsẹ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí gba agbára lọ́run. Gbogbo tó bá dè ọmọ tán dè ìpín rẹ mọ́, bóyá jẹ́ kíní ẹ̀pà kékeré yẹn, bóyá jẹ́ kíní ẹ̀pà kékeré yẹn, ẹ ò gbogbo táyé bá fi ẹ́ sí, gbogbo kolobo ayé, ní orúkọ Jésù, in the shell of the darkness, nínú shell òkùnkùn, ọ̀run kó tú ẹ sílẹ̀. Ọ̀run kó tú ẹ sílẹ̀. Gbogbo táyé bá fi ohun táyé bá fi pìnpín rẹ, ohunkóhun tó bá fi ṣe ìpín rẹ, ohun tó bá fi pín orí rẹ, èyí tó lòdì sí ògo, ọ̀run kó bà á jẹ́. Agbára jíǹde kó tú ọ sílẹ̀. Agbára jíǹde kó tú ọ sílẹ̀. Iṣẹ́ yẹn kó bàjẹ́ ní orúkọ Jésù. Iṣẹ́ yẹn kó bàjẹ́. Iṣẹ́ yẹn kó bàjẹ́. Olúwa kó darí rẹ lọ́bẹ̀. Ẹ̀ pé gbà mí akẹ́dẹ̀dẹ́ rí kan, ìyanu fẹ́ ṣẹlẹ̀ ní o, àárín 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 débi kan, akẹ́dẹ̀ pé mo máa ṣe kíní kan, ìdí dẹ̀ já. Ọlọ́run kó mú ọ rìn lọ́bẹ̀. Ẹ̀mí má kó ṣí ọ lójú lọ́bẹ̀, kí ogun yẹn wá ṣẹ́ pátápátá, kó wá di ẹni ìtúsílẹ̀. Ó bọ́nu ogun yẹn o. Mo ní kí Ọlọ́run kó darí ẹ lọ́bẹ̀, kó wá bọ́, kó bọ́. Ọ̀run kó gba iṣẹ́ ìṣe mọ́ ọ lọ́wọ́. Ọ̀run kó gba iṣẹ́ ìṣe mọ́ lọ́wọ́. Ọ̀run kó gba ọ̀nà mọ́ ọ lọ́wọ́. Kó lead ogun ayé ẹ, kó lead ogun ayé rẹ. Ogun náà kó ṣẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run kó daṣọ àṣírí bò ọ́. Kọ́lọ́run kó daṣọ àṣírí bò ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run abẹ́, Ọlọ́run yóò darí rẹ̀. Mo ti ń tara bọ̀ o. Mi fẹ́ sọ̀rọ̀ mọ́ nìyẹn o. Mo ti ń ti ara bọ̀, so mi sọ̀rọ̀ mọ́. Hallelujah. Ọlọ́run yóò darí rẹ̀. Ọlọ́run yóò darí rẹ̀. Gbogbo tó yẹ kó break yóò break. Ọlọ́run yóò fún ọ ṣe. Ọlọ́run yóò sì darí ọkàn rẹ. Gbogbo tó yẹ kó fọ́ kó fọ́. Gbogbo tó yẹ kó pa kó fọ́, tó fi gba ìtúsílẹ̀ rẹ. Ọlọ́run kó darí rẹ. Let Holy Spirit lead you in the name of Jesus. Ó yẹ gbé lọ́wọ́ Ọlọ́run. As from today, I'm fruitful. Begin to declare it. As from today, I'm fruitful. Ayé mi léso. Èso ayé mi pọ̀ sí. Orúkọ Jésù dáadáa. I'm fruitful. Ayé mi léso. Èso ayé mi pọ̀ sí. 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 Ayé mi léso. Ohun tí mo sọ nípa ẹ̀pà, ẹnìkan ó yí ọmọ yẹn ń sọ̀rọ̀ yìí, ó yí ọ dáadáa. Ẹ̀pà tó léso tó ní kóró ni mò ń sọ o. Ohun tí mò ń sọ yìí, mo ṣẹ̀ tí ń gbọ́, ó yẹ ẹ. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ dáadáa mi tó wà mí o. Mo ń á padà kí mò ń sọ̀rọ̀ lásán àbí mò ń bẹ́ nìkan sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ayé mi kò léso. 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 Kó léso rere. Èso ìbànújẹ́ kò nu ayé mi o. Èso ẹkún kò nu ayé mi. Somebody pray that prayer in the name of Jesus. Ayé mi léso látòní lọ. Èso ẹkún kò nu ayé mi ní orúkọ Jésù. Ayé àwọn ọmọ mi kó bẹ̀ sí léso, kẹ́ bẹ̀ sí ní èso ní orúkọ Jésù. Ó ní ayé Joseph ó ní èso, ó mú gbàgbé ayé ẹ̀. Ó ní Ọlọ́run mú òun so èso ní ìlú that is was afflicted. Ní orúkọ Jésù, ayé yín kó léso. Orí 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 yóò ní gbàbọ̀dẹ̀. Kó ló wa kó súre fún yín. Gbogbo èèyàn yìí, Àdúrà tẹ gbà yìí kó gbà fún yín. Ọlọ́run, ìwọ náà mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń mú ọkàn ṣàárẹ̀. Ìwọ náà ló sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ. Ìwọ náà ló wọ ọkàn ènìyàn pé ah, tí èèyàn bá rí kíní kíákíá, ọkàn wa ṣàárẹ̀. O sì fẹ́ ká ṣàárẹ̀. Nínú àánú rẹ, jẹ́ kí gbogbo èèyàn tó ké pè ọ́ nínú àdúrà yìí kán rí ọwọ́ agbára rẹ. Bàbá, bá mi ṣe fún wọn. Olúwa, nínú ọlá ni kò jọba, níbẹ̀ kó bá mi ṣe fún wọn. Gbogbo èèyàn tó kọjá nínú àdúrà yìí, bàbá, bá mi ṣe fún wọn. Ah, thank you, my daddy. Ó yẹ ẹ̀yin Ọlọ́run. Ẹ ó ní kí ó ní sọ fún wọn pé ká yìn mí lógo. Ẹ ó ní kí n sọ fún yín pé kẹ́ ẹ yìn òun lógo. Ó ní sọ fún wọn pé ká yìn mí lógo. Ẹ bẹ̀rẹ̀ sí yìn, ẹ yìn bó bá ṣe lè yìn yìn, bó bá ṣe lè yìn yìn, bó bá ṣe lè yìn yìn, tó bá lè, you say, tell them to praise me. Ó ní ẹ yìn òun lógo. Bó bá ṣe lè yìn kó yìn, bó bá ṣe lè dúpẹ́ kó dúpẹ́, bó bá ṣe lè fìyìn fi kó fìyìn fún yìn. Praise him, praise him. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, praise him, yìn. Ó ní kó ká yìn òun, yìn, yìn, yìn pé alágbára ni, yìn kó tóbi jù, yìn kò pé kò sẹ́ni tó dàbí ẹ̀, yìn pé kò sẹ́ni pé alágbára ìwọ ni, ìwọ nìkan ni. Mi ìrúrú ẹ o, Olúwa, mi ìrúrú ẹ o, mi ìrúrú rẹ bàbá, mi ìrúrú rẹ. Ìwọ lolùwòsàn mi, ìwọ lolùdáǹdè mi, ìwọ lágbára ńlá, ìwọ ló ń gbogbo, àà, ìwọ ló pọ̀ jù, ìmọ́lẹ̀ rẹ ga, ìwọ ló tóbi jù. Bàbá, mo yìn ọ́, mo yìn ọ́, o tó bẹ́ẹ̀, o tó bẹ́ẹ̀, o tó bẹ́ẹ̀. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ agbára wa, a yìn ọ́ ìwòsàn wa, a yìn ọ́, a yìn ọ́ bọ́, a yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, àwa yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára wa. A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, àwa yìn ọ́ olùgbàlà, ọba tó ṣà. Àwa yìn ọ́, a yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore, a yìn ọ́ olùgbàlà, ọba, ọba tó dìbòjì rẹ. A yìn ọ́ ọba mímọ́, ẹnìkan mọ̀ bá wí, ìyá olóore wa, a yìn ọ́ olùgbàlà, ọba. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, èmi yìn ọ́ olùgbàlà. A yìn ọ́, a yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, èmi yìn ọ́ olùgbàlà, ọba, ọba tó ṣàgbára lórí ayé wa. A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run yóò mú ọ ju bí o ṣe lérò lọ. Ọlọ́run yóò mú ọ débẹ̀ ju bí o ṣe lérò lọ. Àpé Ọlọ́run yóò ṣe ohun ńlá nú ayé rẹ ju nǹkan tí wọ́n ń rò lọ. Kọ̀rọ̀ ilẹ̀ o. Ọ̀la ní 15. Ọlọ́run Ísírẹ́lì yóò ṣe ohun ńlá nú ayé rẹ more than what you are thinking. Ohun tó lérò lọ lọ́lọ́run yóò ṣe fún ọ. Ọlọ́run yóò ṣe ju bó ṣe lérò lọ.
Yóò ṣe, a ṣe, a ṣe ní wéré ní kíákíá. A ṣe ní kíákíá. A ṣe ní kíákíá. Ẹ o, ìgbẹ̀yìn rẹ yóò dùn, yóò sì ní ayọ̀. Ọjọ́ alẹ́ rẹ kò ní korò. Ọjọ́ alẹ́ rẹ kò ní korò. Ọjọ́ alẹ́ rẹ kò ní korò. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa yóò gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Olúwa yóò gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Ìrànlọ́wọ́ yóò wá láti òkèrè wá. Yóò wá láti òkèrè wá. Ìrànlọ́wọ́ á wá from far, afar lá wá láti wá. Ìrànlọ́wọ́ á wá láti òkèrè wá. Ìrànlọ́wọ́ á wá láti òkèrè wá fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yeah, I see something exchanging a document, exchanging document, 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 document. Ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀. Ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀. 59, 59. Ó kọ ẹyọ kan ṣe pé 59, ó kù 60 nìyẹn. Àánú kó dájú. Bẹ́ẹ̀ lárí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Kó Olúwa kó yomi ẹ̀sùn. Agbára àṣẹ Ọlọ́run kó wọnú mi lọ. Kó mú ìwòsàn wá o. Kó mú ìmọ̀lára wá. Gbogbo ẹni tó wà níbí, kọ́lọ́run kó sí rọrùn. Ọlọ́run mi ìmọ̀ tó fẹ́ ṣe inú ayé dókítà. Ṣiṣẹ́ rẹ pápátá. Parí iṣẹ́ rẹ. Ṣe àánú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ògo ayé wọn tàn. Ohun tó ti ṣe kó di mímọ̀ wọn. Jẹ́ kí gbogbo àwọn èèyàn yìí kó wá padà pẹ̀lú ẹ̀rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ o, a ó gbé ọ̀gá. Ẹni tó wọ́n mọ́ ẹ lọ bímọ. Ọkọ tó nílò àtaya tó nílò kẹ́ pàdé. Ìwòsàn náà àgọ́ ara kó ṣẹlẹ̀. Gbogbo ilé ìta ti bí kan kò gbúdọ̀ sọnù. Àkọ́kọ́ rẹ ò ní rẹ̀ dànù o. Gbogbo tọ́lọ́run fún ọ, ò ní sunkún lórí wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. A ní fi Ọlọ́run sílẹ̀. A sì ní padà lẹ́yìn Ọlọ́run. A ṣe fẹ́rẹ̀ dálẹ̀. Ohun tó ṣe wá ṣe pàtàkì jù. A ìjọba ọ̀run o. A ó fi ṣe ìfàjẹ́. Ẹ o, àánú yóò kọ orúkọ wa sínú ìwé ìyè. Ẹ ṣàmì dáadáa. Àánú kó kọ orúkọ wa sínú ìwé ìyè. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. Thank you for being here. God bless you. See you tomorrow by God's grace at the same time by 9 p.m. Eastern Time. God bless you. Ọ̀la, ẹ lè ẹ mú òróró wá lọ́la. Bring oil tomorrow. God bless. Òróró lọ́la. Òróró, òróró lọ́la. God bless you. Bye bye. See you tomorrow. Bye bye.